الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد، مشاهدينا الكرام في كل مكان، أحييكم بتحية الإسلام، تحية أهل الجنة، وأقول السلام عليكم ورحمة الله وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore Ọlọ́run, ajẹjẹ tán oore Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa ní gbogbo àyíká yìí tí a bá ń bẹ̀. A ṣe ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kẹ́ ànábì, kó kẹ́ àwọn aráalé rẹ̀, kó kẹ́ àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ̀ ànábì tí ó máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí alìkíyàmọ̀ fi dé. Gbogbo ẹ̀yin ọmọ yá wa tí Ọlọ́run bá fún ní àǹfààní láti lè máa wo Sunna TV tí Ọlọ́run ní kí a máa tẹ̀lé àwọn prógámù wa, a kí ní kíkí ọtí ọlà àfi wá ń yé ní ọjọ́ òní wípé àwa àti yín náà ni a tún máa pàdé ní ọjọ́ tòní tí èmi àti Sheikh wa Sheikh Shakir Akíyẹmí tí ẹ ti dámà dáadáa tí wọ́n ṣe àjèjì ẹnìkan nínú gbogbo wa. Tó àjọ jomi tó lọ́rọ̀ lónìí nípa iṣẹ́ ájì, kí làwọn tó yẹ kí alálàájì ó ṣe, ìpalẹ̀mọ́ wo ni alálàájì láti ní tí yóò fi lè lọ sí ilé Ọlọ́run tó bá wá dé Mákà, tó dé ilẹ̀ mímọ́, àwọn iṣẹ́ wo ló ń láti gbéṣe níbẹ̀ tí yóò fi lè rí èrè jẹ iṣẹ́ hajj, tí ó fi lè padà wá sílé pẹ̀lú ẹ̀san ẹni tó lọ ṣe hajj tí Ọlọ́run bá tẹ́wọ́ gbà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí a dojú rẹ̀ kọ àwọn sheikh wa. Ǹjẹ́ kí ó tó di wípé a máa bẹ́tò lọ, kí sheikh wa kí ẹ bá wa kí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. والصلاة والسلام الأتمان الأكملان السرمدان الدائمان على خير البرية محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa láǹfààní wípé kí a tún lè pàdé ara wa ní ọjọ́ òní. Ọba náà la dúpẹ́ fún láyé, a fi ògo fún, a fi ìbùkún fún, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ tí a tọrọ fún Ànábì, ìfẹ́ náà, ìkẹ́ náà kó má já àti ìgẹ̀ náà nígbà kan, kó má tán nígbà kan, kó sì má dópin nígbà kan. Àti tọrọ rẹ̀ fún Ànábì, àtọrọ rẹ̀ fún àwọn ará ilé Ànábì àti àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ridwanullahi alayhim ajma'in, àti gbogbo ẹni tó bá gbèsè lérí ipa wọn títí fi dijọ́ ẹ̀san. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa kí ó já sí ayọ̀. Kí á tó bẹ̀rẹ̀ ohunkóhun, a kí àwọn dòkítọ́rù wa alápọ̀nlé tí wọ́n gbà wá ní àlejò, dòkítọ́rù wa tí wọ́n jẹ́ olóòtú Àti olùmójútó ètò yìí, àwọn ẹni ọlá ẹni ọlá, dòkítọ́rù wa tí a fi tọ̀tọ̀ dárúkọ wọn, Abdulrahim Sheikh Thani, kí Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa yín. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀, ọba tí ó kánjú kẹ́yìn, Ọlọ́run máa kánjú pa yín o, kò ṣe àlékún àlùbáríkà yín látara yín. Àkí gbogbo àwọn ẹni tó ń ṣiṣẹ́ ní TV Sunna, Ọlọ́run kó bá wa kí yín, bá wa dúpẹ́ fún yín, bá wa san yín lẹ́san olóore, bá wa lékún àlùbáríkà yín. Àwa kúrò níbi àwọn ẹni tó ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, a ṣe àdúrà fún wọn, Ọlọ́run lékún ọlá wọn, lékún rírí ṣe wọn, lékún àlàáfíà wọn àti ìfọ̀kànbalẹ̀ wọn, lékún Ìsìlámù àti ìmánì wọn. Ọlọ́run jẹ́ kí wọ́n ṣàbámọ̀ rẹ̀ ní àkìyàmọ̀. A àbá tí màá bá ti ṣe báyìí, ká ṣe jù báyìí lọ, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá ṣe ọ̀rọ̀ wọn. Má jẹ́ kí wọ́n máa padà síbú, má jẹ́ kí wọ́n máa padà sí ìgbà, má fẹ́ẹ̀rí wọn fún ọ̀tá rí, Ọlọ́run má fi wọn fún ọ̀tá mú. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa, tẹ́wọ̀n wa nígbàkigbà, lóòrèkóòrè tẹ́ ẹ̀ kú ṣuṣu, Ọlọ́run má jẹ́ ó sú yín o. Ọlọ́run bá wa dá yín sí, bá wa gbé yín ga, má tẹ̀ yín, má tì yín, àṣírí ayé tí kọ̀ọ̀kan sáré tí gbangba kìyàmà, Ọlọ́run má ṣe bá wa bò yín. Àwa fílẹ̀ náà sọ wípé káwa náà fílẹ̀ ìkọ́ṣe, àwa náà ìgbàláyé wà fún wa láti ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, láti ṣerú ohun táwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ ọmọ àwọn Aláàjì wa Sífù Sàká Àríkọ́ṣe tí wọ́n ń ṣe, káwa náà gbìyànjú, káwa náà ṣiṣẹ́ dáadáa, kí Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Allahumma. Tó ṣe Ọlọ́run kó wa dúró tì yín.
Allahumma.
Ìpàdé wa tòní nípa ọ̀rọ̀ hajj ni. Àkọ́kọ́ náà, màá fẹ́ kí ẹ fi tó àwọn ará ilé létí pàtàkì pàtàkì onígbẹ fún ọ̀rọ̀ hajj nínú Islam.
A kí yín lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run kó bá wa kí yín. Ẹ rí hajj nínú Islam, ìkan nínú orígun Islam ni. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹ́ sọ̀rọ̀ nípa Islam fún wa, ó ní Islam tẹ̀rí yìí, òpó márùn ni wọ́n mọ́ lé òpó márùn lérí. Ànábì sọ òpó alákọ̀ọ́kọ́ òun náà ni pé ká jẹ́rìí pé kò sẹ́ni tó yẹ ká sì lódodo àyàfọ́ Ọlọ́run ọba, àti pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ni òjíṣẹ́ Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì, ká máa kírun wa, ká máa gbẹ̀rún dúró lásìkò. Ẹlẹ́ẹ̀kẹta, ká máa gba àwẹ̀ Ramadan. Ẹlẹ́ẹ̀kẹrin, ká máa ṣe àfọ̀mọ́wọ́ wa nígbà tí ọdún kan bá yípo lórí owó náà, tí ó sì pé òdiwọ̀n tí a máa yan zàká tó náà bẹ ní àrọ́wọ́tó wa. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni ká lọ sí hajj, ká lọ sílé Ọlọ́run ọba láti lọ ṣe ìjọsìn èyí tó kẹ́yìn nínú Ìsìláàmù, tó ṣe wípé àtowó, àtara, àtẹ̀mí òun la fi ń ṣe ìjọsìn yìí, òun náà ni hajj fẹ́ni tí ó bá ní agbára. Tó bá wá rí báyìí, ìrun pa gbogbo wa pọ̀, ààwẹ̀ pa wa pọ̀, ìjẹ́rìí pé kò sọ̀rọ̀ wọn ba tó yẹ ká sìn lódodo àti pé Ànábì wa Muhammad àyàfọ́ Ọlọ́run, àti pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni ó pa gbogbo wa pọ̀, òní olówó olówó ó pa wá pọ̀. Ṣùgbọ́n zaka, àwọn olówó ni wọ́n máa yàn fún àwọn tálíkà. Ẹ wá rí hajj yìí ń kọ́, ẹni tó bá lágbára ló lè lọ. Wọ́n lè rán ẹ lọ, ìwọ náà sì lè lọ, ó sì lè rán èèyàn lọ, kò sí láìfi. Tá a bá wà ní agbára, a sọ̀rọ̀ nípa agbára yìí, ṣùgbọ́n ká kọ́kọ́ lọ síbi ọlá tí ń bẹ fún hajj. Ẹ rí hajj yìí, ó ní ọlá púpọ̀. Tí a bá wo alukur'an, gbogbo àwọn súwárù tí ń bẹ ní alukur'an, àwọn ṣàpètò tí ń bẹ ní alukur'an, 114. Tá a bá bẹ̀rẹ̀ sí kálá ti suratul Fatiha títí fi dé suratul Nas, ẹ rí gbọ́dọ̀ sọ dídí àyà kan ní suratul Hajj, àyà tó sọ̀rọ̀ nípa hajj. Kì í ṣe gbogbo àwọn àyà míì náà wà tọ́lọ́hun sọ̀rọ̀ nípa, àmọ́ tá a fi mọ pàtàkì hajj, Ọlọ́run sọ dídí súra kan ní suratul Hajj tọ́lọ́hun sọ súra irun, suratul salatu sínú alukur'an, suratul zakat kò sínú alukur'an. Ẹ ti gbọ́ mi yé? Bẹ́ẹ̀ náà ni suratul Ramadan bó ti lọ́lá tó ní kò sínú alukur'an. Tá a fi mọ ọlá tí ń bẹ fún hajj, Ọlọ́run sọ dídí súra kan ní suratul Hajj. Lẹ́yìn ilé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá lọ sí hajj, tí ò bá ṣe fàǹfà lọ́hùn, tí ò bá hùwà òbílẹ̀jẹ́ lọ́hùn, Ànábì ní yóò jáde kó nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí tí ò lẹ́ṣẹ̀. Ìyẹn ni pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú hajj yìí ń kọ́ àti ṣàmójúkò fún onítọ̀hún di àtúnbí. Tó bá wá ń dẹ́ṣẹ̀ mí lẹ́yìn hajj, lábẹ̀rẹ̀ sí ní kọ́ fún tá a fi mọ́ láti ń bẹ fún hajj. Ànábì tó wá sọ̀rọ̀, ó ní hajj mabrur laysa lahu al-jaza illa al-janna. Ànábì ní ẹni tó ṣe hajj tí májẹ̀mú rẹ̀ pé ó ṣe bóyá Ànábì ti ní kí wọ́n ṣe. Ànábì ní hajj tá a ṣe tó dáa, kò sẹ́sàn kan tọ́lọ́run fẹ́ san fún un àyàfi àlìjánà. Kí la wá lè fi rà á jẹ̀mọ́ àlìjánà yìí? Kí gbogbo àwa tá a lọ sí Mákà mọ̀ wípé a fẹ́ lọ jáde kó nínú ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọmọ tuntun, a fẹ́ di àtúnbí. Ẹlẹ́ẹ̀kejì, ehun tá a lé lọ òun náà ni àlìjánà wa, kí Ọlọ́run ọba kí ó fi lé wa lọ́wọ́. Eléyìí yóò jẹ́ ká máa mọ̀ pé àṣehun tá a lọ ṣe, ihun tó lọ́lá tó sì pàtàkì nínú Ìsìláàmù ni.
Tó lọ́wọ́ wa san ilé ẹ̀sìn gẹ́gẹ́ bí ẹ ti ṣe àlàyé fún gbogbo àwọn aráalé. Mo pé gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin náà ti mọ ipò àti pàtàkì tí ń bẹ fún iṣẹ́ hajj gẹ́gẹ́ bí àwọn Sheikh wa ṣe ṣe ní àlàyé. Ìbéèrè mi ni wípé kí ni ìpalẹ̀mọ́ tí ẹni tó fẹ́ lọ sí hajj, ìpalẹ̀mọ́ wo ló ń láti ní tí ó fi lè rí hajj yẹn ṣe?
Ẹ akínyìn dòkítọ́rọ̀, Ọlọ́run kò bá wa kí ẹ rí nígbà tí Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ náà Al-Qur'an nípa ọ̀rọ̀ hajj, Ọlọ́run ní fatazawwadu fa inna khayra zadi taqwa. Ọlọ́run ní ẹ ṣe palẹ̀mọ́. Èyí tó fi ń dára jù nínú palẹ̀mọ́ òun náà ní ìpayà Ọlọ́run. Ìyẹn ni wípé ìwọ tó bá ń lọ sí hajj, ó yẹ kó wà sẹ̀nsẹ̀ fún Ọlọ́run pé hajj tí mo ń lọ yìí o, Ọlọ́run ló pàṣẹ rẹ̀, Ọlọ́run ni mo fẹ́ lọ ṣe ìjọsìn fún. Ǹjẹ́ o fẹ́ ṣe nítorí tọ́lọ́run? Ìpínlẹ̀ àkọ́kọ́ tí ó jẹ́ palẹ̀mọ́ rẹ̀ òun náà ní ìpayà Ọlọ́run. Nítorí wípé tí ìpayà Ọlọ́run tó bá kọ́kọ́ di mẹ́rù, àti ohun tó fẹ́ àti ohun tó fẹ́ ló padà rí ní hajj. Nínú ìpalẹ̀mọ́ tí alálàájì gbọ́dọ̀ ṣe, yóò ṣe ìpalẹ̀mọ́ owó tó fẹ́ fi lọ sí hajj, fatazawwadu. Owó tó fẹ́ mú lọ, ó ní láti ṣèpalẹ̀mọ́ rẹ̀ tí ó fi wọkọ̀ lọ, tí ó fi háyà ilé tó fẹ́ gbé lọ́hùn, tí ó fi háyà èwo ni mọ́tò tí ó lò lọ́hùn, abẹ́ àti bàbá tí ó gbé fi ṣiṣẹ́, irun tí ó máa jẹ, tí ó máa mu, tí ó máa wọ̀, tí ó máa ná, ó ní láti ṣèpalẹ̀mọ́ ẹ̀, fatazawwadu. Alálàájì ní láti ṣèpalẹ̀mọ́ àlàáfíà, nítorí pé àlàáfíà la fi máa ń ṣiṣẹ́ hajj. Yóò lọ yẹra rẹ̀ wò lọ́dọ̀ àwọn oníwòsàn ìgbà ẹ̀ ló dé wípé tó ẹ yẹ̀ mí wò, ẹ wo ìfúnpá mi, àmúdí báyìí ni máa ń sábà ṣe mi. Wọ́n yẹ̀ ẹ́ wò dáadáa, ó ṣèpalẹ̀mọ́ àlàáfíà èyí tó fẹ́ fi ṣiṣẹ́ yìí, èyí tó bá wá tó bá lè máa lò nínú egbògi wọn ó kọ́ fún ẹ, ó mú dání nínú tó yẹ kó fi ṣèpalẹ̀mọ́ ní fatazawwadu. Nínú tó yẹ kó fi ṣèpalẹ̀mọ́ wọn ni kò gbọ́ wá sí nípa hajj ṣíṣe. Iṣẹ́ tó fẹ́ lọ ṣe yìí, ó yẹ kó mọ̀ nípa ẹ̀, kó ti gbọ́ wá sí nípa ẹ̀, kó má kàn tiẹ̀ jẹ́ pé ó dọ̀hùn kò ní yé ẹ̀. O lè kà á nínú ìwé, bẹ́ẹ̀ náà ló lè gbọ́ ní wáàsí. Àwọn afáṣe wáàsí ẹ̀ púpọ̀. Tó bá lọ sí YouTube gan, tó bá kọ ọ̀rọ̀ nípa hajj, ó rí ti Yorùbá, kò sí tèlè tó ní rí. Nítorí wípé mo fẹ́ kí wa lálàájì mọ̀ wípé àwọn tí ń kó ẹ lọ sí hajj, tí wọ́n mú ẹ lọ sí Maka, wọn ò gbowó àti fi ẹ ṣiṣẹ́ o. Owó ilé tó fẹ́ gbé, owó àfihàn tó fẹ́ wọ̀, owó ọkọ̀ tó fẹ́ wọ̀ lọ́hùn-ún, owó abẹ́ àti bàbá tó gbé, owó ohun tí wọ́n gbà lọ́wọ́ ènìyàn o. Ìwọ gangan tó wá ń lọ ṣiṣẹ́, nítorí pé ó dàbí afẹ́ kírun ní ṣùgbọ́n gbọ́dọ̀ mọ̀ ọ́n kì. Bẹ́ẹ̀ náà ni hajj, wọ́n máa sìn ẹ́ dáwọn àyè yẹn, o gbọ́dọ̀ mọ̀ ọ́n ṣe. Yóò jẹ́ pé díẹ̀díẹ̀ ni wọ́n rẹ̀ lọ, nítorí pé tó o bá mọ̀ nípa ẹ̀, tí wọ́n pẹ̀lú mọ̀tò ẹni tó mú ẹ lọ tẹ bá tà síra yín, báwo lẹ ti ṣe gbà? Ìdàn òun láti ṣèpalẹ̀mọ́ dúkìá tó fẹ́ mú dání, òun láti ṣèpalẹ̀mọ́ àlàáfíà rẹ̀, òun láti ṣèpalẹ̀mọ́ ìpáyọ̀ Ọlọ́run Ọba, òun láti ṣèpalẹ̀mọ́ wípé iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe mo gbọ́dọ̀ mọ̀. Òyì tó wá parí ẹ̀ tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún, òun náà ní palẹ̀mọ́ sùúrù. Ibẹ̀ lọ̀rọ̀ ti sí o. Ẹlòmíì lọ bọ́ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó tún tún ẹ̀ṣẹ̀ wọ̀ ni. Ìpalẹ̀mọ́ sùúrù báwo? Nítorí pé àwọn ẹni tẹ́ ẹ̀jọ́ gbérí lẹ́jọ́ fẹ́ gbé. Ẹnìkan yóò fẹ́ kí ilé tutù nígbà tó rú mú, ìwọ máa rí pé òtútù yìí ti mú mi jù, ẹ pa. Bẹ́ẹ̀ nìkan ṣe kọ́ pa ihun tí múlé tutù tí wọ́n pè ní climatiseur, lẹ́lòmíì ò ní orú mímì ẹ̀tàn, ṣùgbọ́n pé sùúrù ti bẹ̀rẹ̀ mẹ́. Bẹ́ẹ̀ lẹ́lòmíì níbi tó ti sọ pé afẹ́sùn ẹ̀pa náà, ẹlòmíì ò ní mo fẹ́ lo náà, èmi fẹ́ fi iná ṣe nǹkan, ṣòro pé wàhálà ti dé, àfi kẹ́ di sùúrù mẹ́rù kó wá tán síbẹ̀. Ẹlòmíì máa ń pẹ́ ní ká, ó lè ṣe bí wákàtí kan, ìwọ náà bùkátà láti wọ ká. Nítorí bẹ́ẹ̀ àfi kó di sùúrù mẹ́rù, tí sùúrù yóò ní ba ẹni ṣẹ́ jẹ́. Kọ́lọ̀ ń bá ṣe gbogbo ajé. Àwọn nǹkan márààrún yìí ó jẹ́ nǹkan pàtàkì tó ṣe gbòógì tí alálàájì gbọ́dọ̀ ṣe ìpalẹ̀mọ́ rẹ̀, kí Ọlọ́run bá wa tẹ́wọ́ gbà ní ìjọsìn lọ́wọ́ mi.
Allahumma amin, barakallahu fikum. Sheikh, lẹ́ẹ̀kan tí ẹ̀ ń ṣe lálàyé fún wa wípé ẹ̀ ń ṣàlàyé wípé tí èèyàn bá lọ sí hajj, a gbọ́dọ̀ rí wípé ó ní kápọ́ ní agbára àti lọ sí hajj. Kí làkíyèsí tí ẹ lè pe àwọn ọmọ ìyá wa sí láwọn tí Ọlọ́run bá fún ní àrísìkí tó sì fún wa ní ìtẹ́lọ́rùn, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ń fòní dọ́là fún hajj?
Náà kò tọ́ fún mùsùlùmí èyí tí Ọlọ́run bá fún ní dúkìá kó máa wá fi ní dọ́là láti lọ sí hajj. Hajj ti dọ̀rọ̀ yẹn fún ẹ nígbà tó bá ti ní dúkìá tó sì lálàáfíà láti fi lọ. Ìmáa wá fi ní dọ́là, onítọ̀hún ò tí ì fura pé òun gangan ń kó àdánwò bára tòun, òun kó fara tòun dànù lọ́nà o. Ẹ̀yin náà gbọ́ látàrí bẹ fún hajj, yóò jáde kó nú ẹ̀ṣẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ tuntun, kò lẹ́san tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ju àlìjánnà lọ. Àwa ń fi ọjọ́ sí, àwa kọ́ la lọ́jọ́ orí wa o. Àmọ́jọ́ tá a dá, ọjọ́ tọ́lọ́run fún wa tá a wá fi ṣèjọ́sìn láyé, tá a wá fi ṣòwò jọ́sìn, àmọ́jọ́ tí ó tàn. Àwa lè rò pé ọdún 4 ni, kó ṣe pé ọdún kan ló kù. Tá a bá wá lágbára tá a lọ, ẹ wúrú àdánù tí a ṣe níbi pé a lọ sí hajj kó lè kún òṣùwọ̀n ṣẹ́ wa, yàtọ̀ sẹ́ni tí ò lágbára o. Àwa kọ́ la ní àlàáfíà. Ẹ jẹ́ ká wò, a ti lọ sí hajj nísìn láti bí 2019, a lọ ní 2000, a lọ ní 2021, ọdún kẹta láti lọ sí hajj yìí nísìn. Ó jẹ́ pọ́dún yìí la fẹ́ lọ, òǹkà mẹ́rin ló tó wà lọ lọ́dún yìí. Ẹ wo ẹni tó ti wú lọ láti ọdún kẹta tó lówó lọ́wọ́, ẹlòmíì lówó lọ́wọ́ ńgbà náà, kò lówó lọ́wọ́ mọ́ nísìn tó lè fi lọ sí hajj, tó sì ti lówó tó lè fi lọ ní 2019, ń ròyìn pé náà wọ́n bá ti dọdún míì àbí ó lè lẹ́sì díẹ̀. Ẹlòmíì lówó náà lọ́wọ́ ṣùgbọ́n kò sálàáfíà tó lè fún lọ́mọ́, ó ti wá dùbúlẹ̀ àmúdi.
Mi ọlọ́jọ́ tí mò ń lọ.
Ẹlòmíì ọlọ́jọ́ ti mú lọ tí ò lọ sí hajj. Ìdán àwa tá a bá ti ní agbára, ẹ rántí pé ohun tá a fẹ́ lọ rà yìí, Ọlọ́run ló lówó náà, àwa kọ́ la. Nínú tí a tó fi máa ń wá zìkì kí ẹ lọ sí múra àti hajj, ànábì sọ fún wa, kò yí ẹlòmíì. Inú tí a máa fi wá zìkì, ànábì ní ẹ fi umra pẹ̀lú hajj, ẹ fi wá zìkì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìdán arọ gbogbo ẹnikẹ́ni tó bá ní agbára, tó ní owó láti lọ sí hajj, kó má fè ní dọ́là, kó tètè lọ, kó lọ ṣiṣẹ́, kó sì gbalada, kó wà ní àkọọ́lẹ̀ fún kọ́lọ̀ tó gbà ní ìjọsìn.
Ọlọ́run kó wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Nípa ọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ pọ̀ mẹ́rin. Àmọ́ kí á tó máa tẹ̀síwájú nínú ìpalẹ̀mọ́ tí a sábà lọ́dọ̀ wa ń bì wípé ẹni fẹ́ lọ sí hajj, wọ́n mọ̀ wá ní lọ kílé, lọ́kọ́ náà, lọ kí gbà, lọ kí àwo kan tí ó mọ̀ wá dibi wípé àwọn tí ò bẹ́ sì mú ní máa ń wọnú kíkí kíkí tí wọ́n lọ yìí. Ẹ bá wa pè àwọn aráàlú lákìísí.
Náà àwa tí a fẹ́ lọ sí hajj, ìjọsìn ní hajj gẹ́gẹ́ bá ti ń kírun, gẹ́gẹ́ bá ti ń gbàwẹ̀, gẹ́gẹ́ bí a ti ń yọ zaka. Ẹni tó bá fẹ́ lọ sí hajj, kì í ṣe pé gbogbo ayé náà ló máa pariwo fún pé mò ń lọ hajj o, mò ń lọ gbá o, wọ́n ní ó yá kókó lẹ̀ yìí, kó lọ Maiduguri, kó lọ dágbére. Alálàájì gan bísí yẹn kó kọnsẹ́fì àlàáfíà tó fẹ́ lọ lù lọ́hùn, máa wọkọ̀ kiri lọ́tún, máa wọkọ̀ kiri lọ́sì, tó bá dọ̀hùn yóò ti wá rẹra, yóò wá lọ kírákì, yóò dá wàhálà sílẹ̀. Iṣẹ́ tó fẹ́ ṣe gan kò ní rí ṣe pé kọ́lọ̀ má ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹni tí ń lọ. Àwọn ẹnìkan ń bẹ tí wọn ò gbọdọ̀ má gbọ́ nínú pé èèyàn ń lọ sí hajj, gẹ́gẹ́ bí òbí ẹni, gẹ́gẹ́ bí ọmọ ẹni, gẹ́gẹ́ bí ìyàwó ẹni, gẹ́gẹ́ bí alábàáṣepọ̀ ara wa. Àwọn eléwọ̀n yẹn ó yẹ ká dágbére fún àwa tá a bá sì ń lọ sí hajj, tá a bá rí i pé àìṣedéédé tó ń bẹ láàrin àwa pẹ̀lú ẹnìkan, ká gbìyànjú ká parí ẹ̀, ó dáa púpọ̀. Gẹ́gẹ́ bá a ṣe ń parí ẹ̀ tá a bá fẹ́ wọ náà wẹ̀, ká gbìyànjú ká parí ẹ̀ ká tó lọ sí hajj, nítorí pé à ń dágbére fúnra wa ni. Ó súnmọ́ ká pàdé, ó sì súnmọ́ ká má pàdé mọ́. Kí Ọlọ́run ọba tó lásìkò yìí kó ṣọ́ wa lọ, kó ṣọ́ wa bọ̀, kó ṣọ́ pàdé wa ti dáadáa. Ọlá àti tóbi Ọlọ́run àti àdúrà yìí, ká má tún kó lọ́kàn mọ́ wípé mo gbọ́dọ̀ lọ dágbére ní Monaville, mo gbọ́dọ̀ lọ dágbére ní Paraku, n bá kó ń bẹ̀, mo gbọ́dọ̀ lọ Kandi, tí n bá kó ń bẹ̀ nítorí wá wá sí Ìgọ̀lọ̀. Ọ̀rọ̀ àjò nira débẹ̀.
Àwọn míì tún máa lọ yẹ̀ wò wípé ṣé tí mo bá lọ nídìí àbí ìnídìí, ṣé inú ẹ̀ náà lèyìn náà wà ní ọlọ́gbọ́n ṣàánú.
Tó Ọlọ́ba dúpẹ́ fún yín, dòkítọ́. Èwo ni ká fẹ́ lọ? Ó dàbí kí ẹ fẹ́ kírun sí kó máa lọ yẹ̀ wò pé ṣé kí n kírun àbí mi ní kí n má kírun, inshallah.
Ọlọ́run sáà.
Àbí bẹ́ẹ̀ kọ́, ṣé kí n gbàwẹ̀ àbí kí n má gbàwẹ̀? Yóò wà ní mo fẹ́ nígbà tó lọ Gabon, ẹ ó fẹ́ lọ ṣiṣẹ́ Ọlọ́run, ó wá ń ronú wípé ṣé kóun lọ àbí kóun má lọ. Kí lè ṣó sọ fún ẹ tẹ́lẹ̀? Èṣù àṣetánì ló wà ní ká máa yẹṣẹ́ o. Kí ni ó sọ fún ẹ pé má lọ o? Al-Qur'ani sọ pé innama yukhawifu shaytanu awliya'ah fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Èṣù ó máa dẹ́rù bá àwọn ẹni tiẹ̀. Èèwọ̀ ni mùsùlùmí ò gbọ́dọ̀ yẹṣẹ́ wò. Ẹ dákun. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá lọ lé bàbá Yẹmí wò, tí ò bá gba ohun tí wọ́n sọ fún gbọ́, punition tí ó gbà ní pé Ọlọ́run ò ní gbà rán fún 40 ọjọ́. Tó bá wá gba ohun tí wọ́n sọ fún gbọ́, onítọ̀hún ti kó nínú Islam. Ìwọ tó fẹ́ lọ bẹ́ṣẹ̀ kalẹ̀, tó fẹ́ di àtúnbí, tó fẹ́ lọ gba àlìjánnà, ṣé yẹn ní ìdí pé kó lọ yẹ̀ wò tó bá mọ ohun tó fẹ́ lọ ṣe?
Ọlọ́run kò ṣàánú.
Tí mùsùlùmí bá lọ yẹṣẹ́ wò, tó bá ti gbà pé ìyá ẹ̀ ní í ṣe ẹ́, tàmẹ̀dù ní í ṣe ẹ́, Ọlọ́run lọ́ba tí ń ṣe yàn jẹ́mọ́.
Allah.
O ì ṣe mùsùlùmí mọ́, ó tó kálímọ̀ ṣe ló tó padà sínú Islam. Bóyá ìwọ ti lọ yẹṣẹ́ wò gẹ́gẹ́ bí dókítà ti sọ, tètè túbá kó tó lọ sí hajj o. Tó o bá túbá, o ò ní hajj o, nítorí pé lérí ìgbàgbọ́ kan ló fi lọ. Ìgbàgbọ́ yẹn sì tako Islam.
Ní gbogbo ọ̀nà. Nítorí báyìí ká túbá, ẹlòmíì ò lọ bòṣálé kó tó lọ, ẹlòmíì ò lọ bẹ́gùn lé, ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bàbá udkhulu fi sílmi káfà, bàbá ti wọnú Ìsìlámù, à ń já ọkọ̀ nu gbogbo ẹbọ, kò sí ohun tó kàn á pẹ̀lú ẹbọ mọ́. Lakum dinukum waliya din, kò sí ohun tó kàn wá mọ́, a kì í jẹ́ nípa kó wọnú Ìsìlámù. Ṣùgbọ́n tí wọn bá ti wọnú Ìsìlámù, ìtumọ̀ la ilaha illallah ni pé mo kọ̀yìn sí gbogbo tí wọ́n ń wárí fún, tí wọ́n ń bẹ̀rù fún, tí wọ́n ń sá fún, tí wọ́n ń wárán lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó yàtọ̀ sọ́lọ́run, pé Ọlọ́run nìkan lókùn tí mo dojúkọ. Kí Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe, kó tún àwùjọ wa ṣe, kó fi Islam náà kó fi yé wa jù báyìí lọ.
Allahumma amin, Allahumma amin. Ọlọ́kọ̀ wa sẹ́yìn lẹ́sàn-án látara àwọn àlàyé yìí àti gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tí à ń ṣe, tá à ń tú fúnra wa yìí náà, láti ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ó ti máa ma ètò yẹ kí ó ṣe, torí pé èyí tó rújú sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ló pọ̀, àti pé èyí tí àwọn àfáà wa tí wọ́n yìí tú pẹpẹ ẹlẹ̀ fáwọn aráàlú, fáwọn jàmọ́ wa, ìyẹn náà ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń ṣe yìí, Ọlọ́run yóò jẹ́ kí kó wúlò fún gbogbo àwọn jàmọ́ wa. Tó tí a ń lọ sí Hajj àti palẹ̀mọ́, a fẹ́ kó nílé, kí ló yẹ ká ṣe dábàá kọ́ ni?
Naam. Alákọ̀ọ́kọ́, alálàájì nígbà tó bá fẹ́ kó lè, tó bá ní wàsíyà, tó bá ní tẹ̀sítámọ̀ tó fẹ́ ṣe, ó ní láti ṣe gbogbo tẹ̀sítámọ̀ yìí kalẹ̀. Kì í ṣe tẹ̀sítámọ̀ pé ilé Kútọ̀nù ẹgbẹ́ fún Ṣakiru, tẹ̀sítámọ̀ pé ilé ìtajà ṣe ẹgbẹ́ fún Rukọ́yà, ilé tí Mọ̀nàville Nàbílà ní kẹ́ gbé fún, ilé tí Natitingu ẹgbẹ́ yẹn fámídà, kẹwàá gbé ti gọlọ kẹgbẹ́ fábíbà. Rárá, irú tẹ̀sítámọ̀ yẹn kọ́ la sọ. Bóyá àwọn èèyàn fi nǹkan pamọ́ sí ẹ lọ́wọ́, ó yẹ kó ṣe tẹ̀sítámọ̀ yẹn, kó sì jẹ́ kó ọmọ ibi tó gbé sí. Tí wọn náà bá ní nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, jẹ́ kó mọ̀. Tó bá jẹ́ gbèsè, ó yẹ kó kọ́ kalẹ̀ pé mo jẹ lágbájá ní gbèsè o, tí mi tí ì san fún. Àbò fẹ́ fún yàn kan ní nǹkan kan, òun láti kọ gbogbo ẹ̀ kalẹ̀. Àbí yẹn jẹ́ wọn náà ní gbèsè. Gbogbo àwọn nǹkan wọ̀nyí gbọ́dọ̀ ti wà ní kíkọ kalẹ̀ tó jẹ́nu tá a gbọ́dọ̀ ṣe ká tó lọ. Lẹ́yìn eléyìí, ká ṣe àtúnṣe láàrin ara wa. Àwa tá a ní àwọn tá à ń gbọ́ bùkátà wọn, kárí wípé a bí a bùkátà yìí kalẹ̀ fún wọn, bùkátà tó ṣe wípé wọn ò lè bí ẹ̀, àyàfà wa náà ni wọ́n rí bùkátà yìí. Ó yẹ ká gbìyànjú ká bí ẹ̀ kalẹ̀ fún wọn kó tó di gbà máa lọ sí Hajj. Lẹ́yìn eléyìí, ká wá dágbére fáwọn ará ilé wa ńgbà tá a bá ń lọ, ká wá fà wọn lọ́lọ́run lọ́wọ́ pé astawdi'ukumullahu alladhi la tadi'u wada'i'uhu, mo fi yín lé Ọlọ́run ọba lọ́wọ́. Ihun tá a sọ Lárúbáwá, ìtumọ̀ ẹ̀rẹ́ o. Tó o bá lè sọ Lárúbáwá, kó sọ ní Yorùbá pé mo fà yín lé Ọlọ́run ọba lọ́wọ́, ọba tó ṣe wípé ohun tá a bá fà lé lọ́wọ́, nǹkan náà kì í nù, nǹkan náà kì í parẹ́. Àdúrà tó yẹ ká ṣe fáwọn aráalé nígbà tá a bá ń lọ nìyẹn. Àwọn náà wá ṣàdúrà tí èèyàn máa ń ṣe fẹ́ni tí bá ń dálẹ̀, àwọn náà ó ṣe fún wa. Kí Ọlọ́run bá kí okun. Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì láti ṣe kalẹ̀ nígbà tí alálàájì bá ń lọ.
Wọn kó wa sẹ́yìn lẹ́sàn-án, kí Ọlọ́run ọba kí ó dúró tì wá. Wọ́n rò pé ní abala àkọ́kọ́ yìí àti ṣe gbogbo ìpalẹ̀mọ́ wípé a kò nílé, a dàníyàn pé à ń lọ sí Hajj títí a fi mọ́ ríra wa ní airport. Mo pé iye wọn la fi abala àkọ́kọ́ yìí fi sọ̀rọ̀ nípa rẹ̀. Tí a bá ti wá ní abala kejì, láwọn ṣe lálàyé fúnra wa nípa pé a ti wọ plane, ibo là ń lọ, kí la fẹ́ lọ ṣe níṣẹ́. Kí Ọlọ́run ọba kí ó máa bẹ pẹ̀lú wa, ó sì fún wa ní àgbọ́yé Ìsìlámù wa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run wá fún láǹfààní pé kí ẹ máa wò wá ní eré Sunna TV. Ọlọ́run kó wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Èmi àti Sheikh wa, Sheikh Shakir Akíyẹmí, kí Ọlọ́run ọba kí ó ṣàlékún àlàáfíà kọ́lọ́, kó ṣàlékún kàrámà rẹ̀ fún àwọn mi àti wọn náà ní àjọ ń bẹ ní eré ètò lónìí.
Gẹ́gẹ́ bá ti ṣe ń bá a bọ̀, àti wọ́n plane a fẹ́ wọn lọ sí Maka àti Madina. Kí lè tó ti ń bẹ ńlẹ̀ nípa pé tá a bá kúrò níbi ibo là ń lọ lẹ́ẹ̀kan?
Naam, alhamdulillah, mo kí yín dọ́kítọ̀ fún ìbéèrè pàtàkì yìí tó ní ṣíṣe pẹ̀lú lílọ Mọ́kà láti ọ̀dọ̀ wa. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa yín àti àlékún àlùbáríkà yín. Ọlọ́run jọ àti ọba tó ní kí ti àwọn bàbá ràn yín, Ọlọ́run jẹ́ kí ti àwọn ọmọ kó ràn àwọn tí náà kó ràn àwọn ọmọ káwọn ọmọ ju ẹ̀yin náà lọ. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá náà lọ́ máa jọ parẹ́ lágbolé yín àti lágbolé tiwa náà. Ọlá àti tóbi Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, nígbà tí a bá gbéra gẹ́gẹ́ bí ọdún yìí, ètò tí Ọlọ́run ní kí ìjọba kí Hajj ṣe pẹ̀lú àwọn ẹni tí à ń kó àwọn èèyàn lọ sí Hajj. Nítorí pé
À ń bọ̀ wọlé àlàyé lẹ́yìn.
Tọ ibi tá a fẹ́ gbéra tá a bá ti kó ní Kútọ́nù.
Àmọ́ nípa Nísìnyí pé ntí bí ọ̀rọ̀ tó jẹ mọ́ iṣẹ́ Hajj.
Iṣẹ́ Hajj tá a bá ti gbéra kó mi Madina ni à ń lọ títí a fi kúrò nílé, nítorí pé àníyàn Hajj nígbà tó láti jọ ọdún àwẹ̀ lẹ́yìn tó máa ń dà níyàn kó fẹ́ ṣe Hajj.
La fẹ́ sọ̀rọ̀ sí nísìnyí.
Gbogbo àti náà níyàn kó fẹ́ ṣe Hajj, ṣùgbọ́n àti dé miqat, àyè tí a ti gbé dàníyàn.
À ń bọ̀ wá bẹ̀. So tí a bá dé ìlú Mọ̀dínà, iṣẹ́ wo ni wọ́n fẹ́ ṣe tó a bá dé ìlú?
Tọ́yì ẹ̀, tá a bá gbéra kó lẹ́yìn, à ń lọ sí ìlú Madina, ibi tí wọ́n sin Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sí. Ká ṣọ́ra nínú ìlú náà. Anabi ní sallallahu alayhi wa sallam, ó ní ìlú Madina a máa lé àwọn ẹni ibi kúrò nínú ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ, iná alágbẹ̀dẹ ìṣe máa ń lé èérí kúrò lára irin. Anabi sì lánàá àwọn tí bá ń ṣe bàjẹ́ mbẹ̀, àbí ń dáàbòbò àwọn tí ń ṣe bàjẹ́. Anabi ní ẹnikẹ́ni tó bá gba olùbàjẹ́ láyè, olùwà bàjẹ́ láyè lu Madina, àbó dáàbòbò, àbóhùn náà wù àbàjẹ́ Madina, Anabi ní fa alayhi la'natullahi wal malaikatu wan nasi ajma'in. Lánàá Ọlọ́run kó máa bá ru ẹni bẹ́ẹ̀ àti tí àwọn màláìka àti tí àwọn èèyàn pátápátá. Jẹ́ ká ṣọ́ra ní ìlú Madina. Tá a bá dé ìlú Madina, àwọn nǹkan tá a fẹ́ ṣe rèé o. A lọ ṣe àwọn àbẹ̀wò àwọn àyè kan tó ṣe pàtàkì nínú Islam. Nínú àwọn àyè tá a fẹ́ bẹ̀wò nínú mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àyè kan bẹ níbẹ̀ tí wọ́n ń pè ní Rawdah. Ìyẹn ni wípé àbàtà. Ànábì ń sọ fún wa pé láàrin ilé ti tòun, torí àsìkò àní kíkú púpọ̀, Ànábì ní láàrin ilé mi sírí mímbàrí mi Ànábì wa Muhammad, àyè tí ń bẹ láàrin méjì, ẹ̀ǹtẹ̀fàlì tí ń bẹ láàrin ilé mi sírí mímbàrí mi ni. Ànábì ní ìkan nínú àwọn àbàtà àlìjánnà. Ìdàn àfikà ṣe àdúrà níbẹ̀. Ẹ rí i pé níbẹ̀ tàpí tó máa ń tẹ́sà yìí náà máa ń yàtọ̀ sí gbogbo tàpí pátápátá. Ìwọ tó bá fẹ́ wá rí bẹ́ẹ̀ wọ̀, ó láyè tó ń ṣe fáwọn ọkùnrin, ó láyè tó ń ṣe fáwọn obìnrin, ṣùgbọ́n ọkùnrin tó bá fẹ́ jàǹfààní ẹ̀ púpọ̀, wọ́n máa ń pè ọ̀nà kan ní báàbù Abubakar Siddiq. Látàrí ànábì lànábì tí ní kọ́ máa tilẹ̀kùn bẹ̀. Nígbà tánábì ti wà ní ìdùbúlẹ̀ àmúdé, ànábì ní ẹ ti gbogbo lẹ̀kùn mọ́ṣáláṣí, àmọ́ lẹ̀kùn Abubakar ẹ gbọ́dọ̀ tí o lẹ̀kùn ni wọ́n kì í tì. Ìwọ tọ́lọ́run bá ní kó lè má lọ kírun ní ẹnu ọ̀nà Abubakar náà, ń júwe ẹnu ọ̀nà náà fún yín dáadáa. Ibi tá a máa ń kọjú sí kírun lọ́wọ́ ọ̀tún wa mẹ́, lẹ̀kùn ńlá àtàkọ́kọ́ ẹ filẹ̀, lẹ̀kùn kékeré tẹ̀kejì ẹ filẹ̀, lẹ̀kùn kékeré ẹlẹ́kẹta, ibẹ̀ ní bábọ̀ Abubakar Siddiq. Wọn kì í tì. Tó bá kírun bẹ̀, ó lè tètè rí bẹ̀ gbà fi wọra wọ̀. Ṣùgbọ́n àsìkò wà tó máa ń fi sílẹ̀ fáwọn obìnrin tí àwọn náà fi máa ń wọbẹ̀, kí kálukú yẹn náà fìlà kó sì ṣe àdúrà níbẹ̀. Nínú àwọn àyè gbígbàdúrà níbẹ̀ wà, ká má wàá fi bẹ̀ ní ẹlòmíì lára, ká rántí pé a pọ̀ tá a fẹ́ jàǹfààní àyè yìí, ká má wàá débẹ̀ ká lọ gba títí fọ̀n sí síbẹ̀ pé àní kó ń bẹ̀ fẹ́ lòmíì. Ẹ má jẹ́ ká mọ tara wa nìkan. Lẹ́yìn eléyẹn, a lọ sí ibi tí a mọ̀ ní Masjid Quba, ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́kọ́ sọ̀kalẹ̀ sí. Ibẹ̀ ní mọ́sálásí àkọ́kọ́ tá a kọ́kọ́ nínú Islam, mọ́sálásí Quba yìí. Kí la fẹ́ lọ ṣe níbẹ̀? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣàlùwàlá kúrò nínú ilé rẹ̀, tó bá lọ sí mọ́sálásí Quba, tó bá lọ yan náfìlà, yóò gbà ládàá ẹni tó ṣe umura. Àwọn iṣẹ́ méjèèjì yẹn jẹ́ṣẹ́ tó ṣe gbòógì ní ìlú Mọ̀dínà tá a fẹ́ lọ ṣe. Lẹ́yìn ilé yẹn, ká máa lọ kírun mọ́sálásí ànábì, nítorí pé tó bá kírun mọ́sálásí ànábì, ànábì ni yóò máa gba ládàá 1,000. Lẹ́yìn ilé yẹn, wọ́n kó wa lọ ṣe visit gẹ́gẹ́ bí ziyara. A lọ sí Uhud, ìyẹn ni pé ibi tó ti jagun ẹlẹ́ẹ̀kejì nínú Islam tí wọ́n pa ọ̀nkìlà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí. A lọ sálámọ̀ sí wọn bẹ́ẹ̀, a ṣàdúrà fún wọn. Ibẹ̀ ni wọ́n gbé káyé yín ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ilé yẹn, àwọn bòmí náà tó wà tí wọ́n gbé wa lọ gẹ́gẹ́ bí kiblate, mọ́sálásí tó ń pìtàn fún wa pé lásìkò àyílà wọ́n kírun rákà 2 sí Jerusalem, rákà 2 tó kù wọ́n kì í sí ìlú Maka. Gbogbo àwọn ibi tá a wá ń sọ yìí, tá a bá débẹ̀, A ní hajj o. Mẹ́mú tá a bá lọ ráwùdọ̀ gan, tá a bá lọ Mọ̀dínà gangan, àní àmọ́ tá a bá lọ Mọ̀dínà, àwọn nǹkan tá a fẹ́ lọ ṣe ni wọ́n máa ń pè ibì kan ní sábà masajid. Ibẹ̀ náà gbé jagun Khandak tí a mọ̀ nílẹ̀ Kwalize, Gazwatul Ahzab. Ibẹ̀ yẹn mọ́sálásí méje kan àmọ́ wọ́n ti ra máa ṣe gbogbo ẹ̀dá nù pátápátá. Ibẹ̀ làwọn yẹn ti máa sọ pé àwọn lọ wájọgbà nàná Fatima. Àjọgbà nàná Fatima kò sí mbẹ̀ o. Dòkítọ́rù ló wà ń bí odidi ọdún 7 náà ṣe Mọ̀dínà. Èmi náà ọdún 7 mo ṣe Mọ̀dínà, àràjọgbà Fatima ń bẹ̀rẹ̀ o. Gbogbo àwọn eléwọ̀n yìí wọ́n exist. Ẹ dákun, ká jìnnà sí i. Wọ́n sì máa ń kí mọ́sálásí kan ní Masjid Juma tí àwọn èèyàn máa ń lọ wò. Àwọn obìnrin inú àkókò yìí sábà lọ bẹ̀, tọ́lọ́mùbá jọ ní ká débẹ̀. Àwọn ọbẹ̀ yìí ò ní ládàá kankan kan tí ẹ fẹ́ lọ wò ó pé nǹkan báyìí ṣẹlẹ̀. Àmọ́ ibi tí ó gbé ní ládàá, òun náà ní ráwùdọ̀ tí ó jáyè tí ń bẹnu mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti náfìlà tá a fẹ́ lọ yàn ní masjidi tá a pè ní mọ́sálásí Kùbá tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́kọ́ dé sí. Ibẹ̀ ní mọ́sálásí àkọ́kọ́ tó kọ́kọ́ nínú Islam kó tó di pé wọ́n kọ́ mọ́sálásí ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn eléyẹn, Mọ̀dínà náà láti wá dà níyàn umura.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Tó mo mọ̀ pé nínú mọ́ṣáláṣí ànábì náà, fẹ́ tó bá rí gbà tí Ọlọ́run bá fún nígbà yìí kó sálámọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, kó sálámọ̀ sí Ànábì wa Muhammad sallam. Àyẹ̀yẹ́ máa ń wà tí ẹ ṣeun dòkítọ́r. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin náà ọmọ Mọ̀dínà ni, ó jẹ́ kí ẹ rán wa létí. Ọlọ́ba àdúpẹ́ fún tá a bá ti jáde kó ní a lè jáde, a lè wọ ráúdọ̀ ńgbà mi, a sì lè má rí wọ̀. Tá a bá ti gbẹnu ọ̀nà tó wà lọ́wọ́ tó wọlé tó jẹ́ bábù sàlámù yẹn, ibẹ̀ lágbà wọlé tá a fi lọ sálámọ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá sálámọ̀ sí Ànábì, a fi sọ́wọ́ ọ̀tún, a fi sí ọwọ́ òsì wa, a sálámọ̀ sí Abubakar, a tún padà fi sọ́wọ́ ọ̀tún wa, a sálámọ̀ sí Umar. Eléyìí náà jẹun tí ó yẹ ká ṣe. Ẹ ṣeun gan dòkítọ́rù fún ìrántí tí ẹ rán wa létí.
Tó nísìnyí ní ìlú Mọ̀dínà, ǹjẹ́ ó ní iye ọjọ́ tí àwọn ń ṣe Mọ̀dínà?
Ẹ ṣeun dòkítọ́rù. Àwọn kan máa ń sọ pé ká kí ìrun 40 ní Mọ̀dínà, eléyìí ò fẹsẹ̀ rinlẹ̀ o. Ẹ̀yin náà jẹ́ ká wò Mọ̀dínà, ọjọ́ kan ṣo péré tó wá Mọ̀dínà fi ṣe ogun tá a fẹ́ ṣe. Ọlọ́run sì ní kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwárí ní 2015. Ọjọ́ kan ṣo péré la ṣe adé Mọ̀dínà ní nǹkan bí aago 4. Nígbà tí ó fi di alásàrà àti kó Mọ̀dínà àti ṣe gbogbo iṣẹ́ náà pátápátá. Títóbi Ọlọ́run, alọ́ ráúdọ̀, a ṣe gbogbo ziyara náà pátápátá tá a fi kó mi alọ́ wà fíhàn ni. Kò sí àkọsílẹ̀ kan tó fẹsẹ̀ rinlẹ̀ wípé ijọ́ 8 ni ká ṣe ní Mọ̀dínà, a gbọ́dọ̀ kírun wákàtí 40. Àkọsílẹ̀ yóò fẹsẹ̀ rinlẹ̀. Ẹ̀yin náà já wò, tá a bá kírun ní Mọ̀dínà, a máa gbalada mil 1,000. Tá a bá kírun ní Mọ́kà, a máa gbalada 100 000, 100,000. Ìwọ náà fi wéra wọn wò. Ìjọ 8 tó fẹ́ ṣe bí ẹ tó bá ti ṣe jọ́ kan tó ń gba odidi ọjọ́ 8 ládàá 8 000 ló fẹ́ gbà. Tó bá wá jẹ́ pé Mọ́kà ló ti ṣe ọjọ́ 8 náà, ó máa gbalada 800 000. Èwo ló pẹ́nu méjèèjì? Ǹjẹ́ ká tètè ṣe ṣàṣàṣà ìjọ 2, ìjọ 3, ó pẹ́ ju Mọ̀dínà, ká bọ́ sí Mọ́kà ká lè gba ládàá tí ó pọ̀, nítorí pé àwa kì í gbọ́hùn, ẹlòmíì sì lè lọ kó má lọ míì mọ́. Kí Ọlọ́run bá kí ó gbà ní
ìjọsìn. Pé èyí ń ní àlàyé àkọ́kọ́ tí a ń láti mọ̀ náà ní bí iṣẹ́ àbẹ̀wò ìlú Mọ̀dínà fún ẹni tó bá lọ sí Hajj. Tó tí a bá ti wá lo iye ìjọ tọ́lọ́run ní ká lò nílùú Mọ̀dínà, mo rò wípé a fẹ́ wá darí sí ìlú Mọ́kà. Tó tá a bá lọ sí ìlú Mọ́kà, mo rò wípé iṣẹ́ Hajj àti umra là ń bá lọ. Gẹ́gẹ́ bí ètò àwọn èèyàn wa ń bí, àbí pé ètò wo ní ń bẹ̀lẹ̀ fún àwa tí a lọ sí Hajj. Ọ̀nà mẹ́ta ni àwọn àfáà fi yé wa wípé iṣẹ́ Hajj pín sí.
Àti
So ẹ lè ṣàlàyé mẹ́tẹ̀ẹ̀ta fún wa, kí ẹ wá ṣàlàyé èwo ni àwọn jàmá wa máa ń sábà múlò bẹ́ẹ̀.
Ọlọ́run kí ó bá wa kún yín, bá wa ṣàlékún dáadáa yín, dókítà. Iṣẹ́ Hajj mẹ́ta ló wà. Iṣẹ́ Hajj mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọlápá fẹ́ gba Mọ̀dínà kọjá, ọlápá fẹ́ lọ Mọ̀dínà wa ìlà láti rí mẹ́rùs làwọn abìnrin àti gbọ́dọ̀ gbé ihram wa ká dàníyàn ìkànnù iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n fáǹfààní wípé alórí ọ̀fẹ́ láti kọ́kọ́ lọ Mọ̀dínà náà yóò jẹ́ ká lọ lo ààlà àwọn ará Mọ̀dínà, a nílò ara wa ààlà àwọn ará Áfíríkà tá a gbọ́dọ̀ fi dà ní ìta bá fẹ́ ṣe nu umura àbí hajj. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè, ẹ rí oríṣi hajj mẹ́ta níbẹ̀ gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe sọ fún wa, gẹ́gẹ́ bí a sì ti ṣe mọ̀ léyìí tí ó wáyé nínú Islam. Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń pè ní àtàmọ́tòrò. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ń pè ní alqiran. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n máa ń pè ní al-ifrad. Èyí tó ń pè ní àtàmọ́tòrò yẹn, òun náà ni wípé ká ṣe umura lọ́tọ̀, Ká ṣe hajj lọ́tọ̀. Tá a bá wá parí umura bùṣe, gbogbo ohun tó jẹ́ èèwọ̀ fún wa tẹ́lẹ̀ nígbà tá a ti gbé ara mi, gẹ́gẹ́ bí ká lo náfíńdà, gẹ́gẹ́ bí ká láṣepọ̀ pẹ̀lú ìyàwó wa, gẹ́gẹ́ bí ká so igi obìnrin àti bẹ́ẹ̀ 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 lọ, gẹ́gẹ́ bí ká ṣọdẹ tó jẹ́ èèwọ̀ fún wa tẹ́lẹ̀ nígbà tá a gbé ara mi umura, tá a bá a parí umura, a wà bọ́ṣọ kalẹ̀, a máa lo aṣọ lé, a máa wá retí ilé ìjọ hajj, a wá dàníyàn hajj. Àníyàn umura lákọ̀ọ́kọ́ dànà, tá a bá parí òun, a bọ̀ṣọ, a wá dàníyàn hajj nígbà tí ọdún bá kújọ́ 3 lọ́tọ̀, a dàníyàn umura lọ́tọ̀, a parí, a máa lo aṣọ lé àti ohun tọ́lọ́run ṣe léèwọ̀ tẹ́lẹ̀ nígbà tá a ti gbé ara mi umura, a bẹ̀rẹ̀ sí ní lò ó padà. Tó bá wá di ọdún kújọ́ 3, a wá gbé ara mi ti hajj ní Maka.
Mo ṣe pé ìyẹn ló jẹ́ èyí tí Àwa fẹ́ ṣe.
ìyẹn gan làwa fẹ́ ṣe. Eléyẹn a máa ń pẹran fún ẹran wípé o bọ́ṣọ kalẹ̀, o bọ́ṣọ ara mi kalẹ̀, o dẹni tí o ń lo aṣọ tilé.
Méjì méjì yòókù yẹn, àwọn èèyàn ẹ̀yìn èyí sábà sí nínú.
A kì í sábà sí nínú.
Èyí sábà sínú ètò wa.
Àmọ́ tẹ́ bá fẹ́ ká ṣàlàyé, a lè sọ.
Lọ́lá àsìkò Wípé tá a bá ní kí a tún máa fẹ́ yàrá ni àbí ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀ tí aláṣẹ àṣẹ láti mẹ́nu bà.
Kódà. Kódà.
Gẹ́gẹ́ bí àlàyé tí ẹ̀ ń ṣe bọ̀ nísìnyí wípé tá a bá ti kó àwọn àwa àtàwọn èrò wa tá a ti kó nílùú Mọ̀dínà, àá dúró ní bèrè àbí ara àlè ní Zul Hulaifa, kí la fẹ́ ṣe mọ́?
Náà tí a bá gbé àwọn alálàájì tá a bá fẹ́ lọ sí Maka láti lọ ṣe umrah, a fẹ́ kí alálàájì gé èékánná àtọkùnrin àtobìnrin. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ kí wọ́n fárun abíyá pẹ̀lú irun abẹ́ wọn, àtọkùnrin àtobìnrin. Lẹ́yìn eléyìí, àwọn ọkùnrin àwọn fẹ́ lo aṣọ méjì, láṣọ tí wọn ò rán tí a mọ̀ ní al-izaru war-rida. Àwọn obìnrin fẹ́ lo aṣọ èyí tí ó bá wu àwọn, èyí tí aṣọ tó ṣe pé kò ní fi ìhòòhò wọn hàn, tí ò ní fi gbogbo eríkèéríkèé ara wọn hàn, aṣọ tí ò ní lẹ́mọ́ wọn lára, aṣọ tí ó bo gbogbo ara wọn pátápátá. Àwọn obìnrin fẹ́ lò láti fi gbé iṣẹ́ umra. Ọkùnrin tá a bá fẹ́ gbé tiwa, àníwọ̀ sílíbo, ṣùgbọ́n a lè wọ agogo, a sì lè wọ bàtà, a sì ní wọ sẹ̀nglẹ̀, a lè wọ síngilẹ́tì. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, sílípù kùlẹ̀ tó bá wù ẹ̀yin lẹ lè wọ̀, sùtíẹ̀ kùlẹ̀ tó bá wù yín lẹ lè wọ̀, aṣọ kùlẹ̀ tó bá wù yín lẹ lè fi gbaṣọ ara mi. Tá a bá kò ní Mọ́kà, bọ́ bíìsì tá a bá gbé wa yóò sọ wá síbi kan tí a ń pè ní Àbárọ̀ Àlè, wọ́n á sì máa pè ní Zul Hulaifa. Ibẹ̀ làlá gbogbo ẹni tó bá jára Mọ̀dínà tó bá fẹ́ lọ ṣe hajj àbí umra, ibẹ̀ ni wọ́n ti gbé dàníyàn iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Ara Mọ̀dínà yóò dàníyàn bẹ́ẹ̀. Ẹni tí kì í bá ṣe ara Mọ̀dínà tó fẹ́ gbàbẹ̀ kọjá fi lọ ṣe hajj àbí umra, Ànábì ní ibẹ̀ ni ó ti da àníyàn. Ìdán lẹ́yìn ìgbà tá a bá ti fa ihun tá a sọ yìí bùṣe, tó bá wùn wá lè lo náfìlà àwọn ọkùnrin, a lè para pẹ̀lú nǹkan olórun àwọn ọkùnrin tá a bá wá
Ká tó gbé aṣọ yẹn àbí.
Ká tó dàníyàn mẹ́mú tá a bá gbàṣọ náà bùṣe, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tó gbé ìrọ̀rùn bùṣe, Ànábì lo náfìlà kó tó dàníyàn. Tá a bá ti dàníyàn, gbogbo àwọn kan yìí kì í ṣe wọ̀ fún wa. Ó dìgbà tá a bá dàníyàn kó tó dé wọ̀. Ìdán a lè lo náfìlà sára aṣọ yẹn kó tó di wípé a débi tá a ti fẹ́ dàníyàn. Tá a bá wá débẹ̀, a fẹ́ ká wẹ̀ ká tó kúrò nílé. Tá a bá sì wẹ̀ kúrò nílé, nítorí àsìkò la fi ń sọ eléyìí, kò ní sásìkò fún wa, a lè wẹ̀ níbi ní àyè wẹ̀ wà ní àbára ní mọ́sálásí tó wà bẹ́ẹ̀. Lẹ́yìn wá àgbà náà, tá a bá wẹ̀ bùṣe, á ṣàlù àlà. Tá a bá ṣàlù àlà bùṣe, á yan náfìlà méjì. Lẹ́yìn náfìlà méjì láwa dà níyàn pé labbaik Allahumma umrata, ìyẹn ni pé mo jẹ́ pèrè Ọlọ́run ọba láti ṣe umra. Tó bá wá
jẹ́ pé gbólóhùn yẹn náà la fi ń wọnú.
Òun la fi ń wọnú ihram. Tá a bá ti lè gbé gbólóhùn yẹn, àwọn kankan ti dèwọ̀ fún wa. Àbí tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe tiẹ̀ fún yẹn kan, ó sọ pé labbaik Allahumma, ó wà dárúkọ onítọ̀hún, bóyá Ṣakiru ló fẹ́ lọ ṣe fún, ó ní labbaik Allahumma an Shakir, Ọlọ́run mo jẹ́ pèrè láti ṣe umra fún Ṣakiru. Tó bá orúkọ ẹni tó fẹ́ lọ ṣe fún yẹn, ó dà eléyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Lẹ́yìn eléyẹn, kò sí ohun tó kàn ju pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulku la sharika lak. Òun lá máa ṣe. Àwọn ọkùnrin ó máa ṣe tiwa sókè, àwọn obìnrin ó máa ṣe tiwọn jẹ́jẹ́, kálukú ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kì í ṣe pé èèyàn kó gbé mi kúrò dání, òun ló máa ṣe làwa tó kó máa wá dáhùn. Eléyìí ò bọ̀ sí.
A máa ṣe bẹ́ẹ̀. Àwa tá a bá sì gbé ìrọ́mù, ká kápá aṣọ wa wọnú. Kì í ṣe pé ká yọ apá jáde láì tí ì dé Kaaba. Tá a bá gbé ara mi bùṣe àwọn ọkùnrin, aṣọ méjì ní àárò kan. Tá a bá sì fẹ́ ro àwọn ọkùnrin, ẹ jẹ́ ká kẹtàn, ká ya ẹsẹ̀ wa ká tó ro aṣọ náà, nítorí bẹ́ẹ̀ ká lè bá a máa gbé pa dáadáa. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, tá a bá pẹ̀sẹ̀ bọ̀, tá a wẹ̀, àní lè rìn. Àwẹ̀ á dì, tá a bá ní sẹ̀ǹtì àbí sáàkì, á so sí lérí ìkan tó kù, á fi bora títí á fi dé Kaaba. Á máa ṣe làbáyíkà yìí títí á fi dé Mọ́kà.
Tó lọ́lá àsìkò, iṣẹ́ wo la ṣe tá a fi sọ pé a ti yanjú umura?
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Ẹ ṣeun gan, dókítà. Tí a bá dé Mọ́kà, tí agbára bá wà fún wa lẹ́ẹ̀kan náà, nígbà tá a bá kẹ́rù sílé, a lọ ṣe umura. Tí kò bá sí agbára, àbí àǹbùtìyáṣe pọ̀ jù, àbó ti rẹ̀ wá, á kọ́kọ́ lọ sùn náà. Kì í ṣe pé a ti dé Mọ́kà, ilé Ọlọ́run ní ká lọ kílẹ̀ kan náà. Ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni. A lọ sùn. Ẹni tó bá fẹ́ wẹ̀ gan, ó wẹ̀, àmọ́ kò lè lo nǹkan lóhùn mọ́, kò lè gé èékánná mọ́, kò lè farun mọ́, kò lè járun erí mọ́, kò lè pa nǹkan ẹlẹ́mìí mọ́, kò sì lè dáṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, kò sì lè sọ̀rọ̀ ọ̀fẹ́ fọ́bìnrin mọ́, kódà kò lè ṣe bìzú fún ìyàwó mọ́.
Wá dán wò.
Tí àyè bá wà lẹ́ẹ̀kan náà, á ṣàlùàlà. Tá a bá lè ṣàlà ńlé, á lọ ṣàlùàlà ní haram. Níbẹ̀ ni a máa ṣe làbáyíkà títí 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 a fi rí ilé Ọlọ́run ọba tá a pè ní Kaaba, Baitul Atiq, tá a máa ń yípo ni. Nígbà tá a bá tó rílé náà, ládàá làbáyíkà dúró. Nígbà tá a bá jí rílé náà báyìí, tá a dá làbáyíkà dúró, àwọn ọkùnrin, apá wa, èjìká wa ọ̀tún á yọ síta, á gbé aṣọ náà gba abẹ́ abíyá wa, á gbé sí èjìká òsì, yóò jẹ́ pé èjìká ọ̀tún wa ó jáde. A fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ umura yẹn, a wà lọ sí di ibi tí a mọ̀ ní Hajar al-Aswad, òkúta dúdú. Ibẹ̀ láti máa ń bẹ̀rẹ̀. Tí Ọlọ́run bá gbà wá láàyè, á tẹnubọ òkúta náà. Táyé ò bá sì sí, á náwó ránṣẹ́ sí pé bisimilahi Allahu akbar, á kì í sọ̀wọ́n náà. Bẹ́ẹ̀ kò bá wá rí òkúta yìí kì í, kó má banú jẹ́ o, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó fẹ́ lọ ṣe ájì, Ọlọ́run ò ní kó rí kíìsì. Kó máa jẹ́ bànújẹ́ fún wa pé a sì wá rókúta yìí kíìsì. Rárá, kò sí bànújẹ́ mẹ́. Ànábì gangan gan tí máa ń kíìsì òkúta yìí ń gbà mí, nígbà tó lọ ṣe ájì tó ṣe, Ànábì ò rí kíìsì. Ìdá á náwó ránṣẹ́ sá ṣe bisimilahi Allahu akbar. Lẹ́yìn eléyẹn, á bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà tá a bá fẹ́. A fẹ́ yípo Káàbà lẹ́ẹ̀méje. Àmọ́ tá a bá yí igun àkọ́kọ́, igun ẹlẹ́ẹ̀kejì, igun ẹlẹ́ẹ̀kẹta sẹ́lẹ̀kẹrin, kò sí wàhálà. Igun ẹlẹ́ẹ̀kẹta sẹ́lẹ̀kẹrin ni tá a bá ń pè bẹ̀ ní rúkúnù yamani, ibẹ̀ nìkan ló ní àdúrà special. Àdúrà ló ní pé Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Orígun yamani tó jẹ́ orígun ẹlẹ́ẹ̀kẹrin tá a fẹ́ fi padà sí erigun àkọ́kọ́ tá a gbé bẹ̀rẹ̀, ibẹ̀ nìkan la máa ṣàdúrà yẹn. Gbogbo èyí tó kù, tó bá ti dé Hajar al-Aswad, bisimilahi Allahu akbar, máa ṣàdúrà yìí yóò bá. Oníkàlùkù ló mọ ohun tó gbé wa o. Má lọ gbéra pé àwọn àfáà wa ni ó máa ṣàdúrà fún wa. Bóyá ohun tó léwọ̀ wá, òun kọ́ ni wọ́n ń sọ ńlárúbáwá. Ṣàdúrà ẹ ní Yorùbá.
Òjò wàhálà ẹ̀fọ́ lọ́hùn.
Sọ ohun tó fẹ́ fọ́lọ́hun, Ọlọ́run ṣe tán àti gbọ́, ó sì ṣe tán àti ṣe fún ẹ. Lẹ́yìn eléyẹn, tó bá ti yípo, ó bá tó dé rúkúnù yamani tá à ń sọ yìí, orígun ẹlẹ́ẹ̀kẹrin síta kọ́kọ́ tá a bẹ̀rẹ̀, ó tún máa ṣe Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ó ṣe bẹ́ẹ̀ fi yípo lẹ́ẹ̀mejì. Tá a bá wá yípo lọ, o lè wá gbàgbé pé à ṣé mẹ́ta ni mo ti ṣe ní àbí méjì? Ó dá sí dúró sérí yìí tó kúrú.
Tó wọ́n ti bẹ̀.
Ó dá padà sérí méjì ló fi yípo méjèèjì bùṣe. Tó bá yípo méjèèjì bùṣe, ihun tó kàn ní pé ká lọ yẹn náfìlà méjì lẹ́yìn maqama Ibrahim.
Táyé bá gbà wá.
Táyé bá gbà wá. Má sọ pé ibi tẹ́sẹ̀ náà wà gangan ló fẹ́ dúró sí o, wọ́n tẹ̀lé ẹ mọ́lẹ̀ tó ní rí rẹ̀ mú. Ìlànà gbogbo àyè tó wà lẹ́yìn yẹn, dúró ń bẹ̀ kó yẹn náfìlà. Bó o bá tẹ̀ wá ráyè ní gbogbo ẹ̀yẹn, sáà ti yẹn náfìlà méjì nu mọ́ṣáláṣí ní náfìlà tá a máa ń yàn nígbà tá a bá ṣe tàwáfù bùṣe. Tá a bá mọ kéwú, tá a bá mọ kéwú, náfìlà alákọ̀ọ́kọ́, Suratul Fatiha pẹ̀lú kúlíyà ayyuhal kafirun. Náfìlà ẹlẹ́ẹ̀kejì, Fatiha pẹ̀lú kúlúwà láwù ẹyọ kọ̀ọ̀kan náà ni, kì í ṣe mẹ́wàá mẹ́wàá o. Tó bá sì ti sálámà, ẹgbàá tí ṣe náà kàlẹ́.
Àdé ìṣe náà kàlẹ́.
Tó bá sì kó mẹ́, má jáfara. Tó bá lágbára, lọ mú mi zemzem. Omi zemzem tiẹ̀ wà nù mọ́sálásí, afẹ́ ká mú mi zemzem ká fi Kó tó ra dáadáa, ká fi a kì í da sára o, ká má fi wẹ̀ o.
kó tó ra. Mú tó mú kó.
Omi zemzem yìí tá a bá mú, ká fi lè ṣe kí ni, ká lè reprendre agbára padà. Tá a bá kó mẹ́, a wà lọ sí rí Sọ̀fà. Tá a bá ń geri Sọ̀fà lọ, a máa sọ yìí pé inna Safa wal marwata min sha'airillah Faman hajja al-bayta wa i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa khayran fa inna Allaha shakirun alim. Àdúrà yìí, àyà yìí lákàfi gírí Sọ̀fà. Tábà gírí Sọ̀fà, akọ̀jùmọ́ Kaaba, aṣàdúà, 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 aṣàdúà lórí Sọ̀fà, àwò Kaaba ránṣẹ́ lẹ́yìn wá gba bisimilayi Allahu akbar, ó yá, ó kó lórí Sọ̀fà, ó ń lọ sí Márùwà nìyẹn. Àyíká wa mẹ́mbẹ́ fáwọn ọkùnrin tó gbé kulẹ̀ vẹ́ẹ̀tì ni wọ́n fi kùn, wọ́n fi kìíní sí àwọn ọkùnrin. Tá a bá débẹ̀, á lọ en petit filet, àwọn obìnrin ó máa rìn. Tá a bá tún débi kejì, á tún dúró. Nígbà tá a bá ń kọ́ ṣẹ̀ṣẹ̀, á lọ sí rí Márùwà. Tá a bá dé rí Márùwà lọ́hùn, tá a bá tún dọ̀hùn, á tún dúró, á tún ṣàdúà. Ìlà ni wọ́n fẹ́ là síbi tí Márùwà ò lè rí Káàbà ránṣẹ́, àmọ́ wọ́n ti lálà náà tó fi mọ̀ pé Káàbà ló kọjú mọ́. Ó tún ṣàdúà mbẹ níwọ̀nba, ó tún ṣe bísímìlá. Tó bá fẹ́ gerí Márùwà pàápàá, ó tún ṣe inna safa. Tẹ́ bá fẹ́ gerí, ẹ̀rí pé kàró tí wọ́n fi ṣe, wọ́n gé sí kékèké kékèké báyìí. Tó bá ti ń gerí kàró kékèké, ó bẹ̀rẹ̀ sí ṣe inna safa wal marwata min sha'airillah faman hajja al-bayta wa i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa khayran fa inna Allaha shakirun alim. Ó tún gerí Márùwà bẹ́ẹ̀, ó ṣe àdúrà mbẹ́, ó tún sọ̀kalẹ̀. Bó ṣe ṣe lákọ̀ọ́kọ́ nígbà tó débi tó ṣe àmì kòlẹ́ vẹ́ẹ̀tì sí pẹ̀lú àwọn àmpúlù ni, bẹ́ẹ̀ náà ló tún pọ̀ ṣẹ̀ṣẹ̀ ìwọ ọkùnrin. Àdúrà tó bá wù wá la máa ṣe ní gbogbo ẹ̀ pátápátá. Àdúrà tó bá wù wá la máa ṣe, á tún padà sí Sọ̀fà. Eléyìí láṣẹ lẹ́ẹ̀méje. Lílọ àkọ́kọ́ ení, bíbọ̀ padà ó jẹ́ méjì, lílọ ẹlẹ́ẹ̀kejì ó jẹ́ mẹ́ta, pípadà ẹlẹ́ẹ̀kejì ó jẹ́ mẹ́rin. Lílọ ẹyọ kan la máa kà lẹ́yọ kan, kì í ṣàlérè tù. Tá a bá wá ṣe léyìí bùṣe, á lọ parí ẹ̀ sí rí Márùwà. Tó bá di ẹlẹ́ẹ̀keje, kò tún ṣàdúrà tí o tún fẹ́ ṣe mọ́gbà tá a bá pẹ́ tó kó ti ṣàdúrà yẹn láti rí Sọ̀fà. Tá a bá ti ṣe bùṣe bẹ́ẹ̀, ó jáde kó ní mọ́ṣáláṣí. Lẹ́yìn ilé yẹn, ó lọ fa eré ẹ̀ tàbí kí ó gẹ irun ẹ̀. Ìgbà yẹn ni ó múra ẹ̀ tó pé àwọn obìnrin káwọn gbá irun wọn jọ, èyí tó rọra lé tíntínní báyìí lẹ́yìn irun wọn, òun nìkan rọra gé níbẹ̀ ni àparí òmùra. Tó o bá tí ì fa irun tàbí kó o gé irun, o tí ì parí òmùra o. O lè bẹ́wù, kò sí láì fi. Kó tó di pé o gé irun, kò sí láì fi. Ṣùgbọ́n tó o bá tí ì gé irun, o ò tí ì parí òmùra. Gbogbo tó ṣe léèwọ̀, ó tún kù léèwọ̀ fún ẹ títí ó fi gérun tàbí kó fárun tàbí kó gẹ irun ẹ. Lẹ́yìn lẹ́yìn irun tó ń pè ní umura, ó kò jù bẹ́ẹ̀ lọ. Ká dàníyàn kó ní miqat. Lẹ́yìn lẹ́yìn ká ṣe tawaf ẹ ilé ọlọ́wọ́n bá Káàbà, ká yípo ẹlẹ́ẹ̀méje. Lẹ́yìn ká sá Sàfà sí Márùwà. Lẹ́yìn lẹ́yìn ká gérun wa. Ohun tó ń pè ní umura ò jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ báyìí ni àlàyé nípa bá ṣe ṣe umra tí ń jẹ́ ìpìlẹ̀ àkọ́kọ́ nínú iṣẹ́ hajj tí a gbọ́ lẹ́nu àwọn àfáà tí wọ́n ṣe lálàyé fún wa wípé iṣẹ́ hajj tẹ́wà fẹ́ ṣe, á kọ́kọ́ ṣe umra náà, á parí umra yẹn. Bá a ṣe ètò bá a ṣe parí umra yẹn, òun ni wọ́n ṣe ní àlàyé fún wa. Ǹjẹ́ tí wọ́n bá tó wá parí umra yẹn, kí ni wọ́n fẹ́ ṣe?
Tá a bá ti parí umura, fàájì bẹ̀rẹ̀. Kò sí kankan mọ́jú wípé
Ǹjẹ́ eyín ni wọ́n ń pè ní tàmọ́tù?
Tàmọ́tò ẹ̀, ìgbádùn bẹ̀rẹ̀. Ẹni tó bá mú ìyàwó dání pẹ̀lú ọkọ tó, fàájì bẹ̀rẹ̀. Wọ́n ní èèyàn lọ Mẹ́kà kó fọkàn ìyàwó tá ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó bá ti jẹ́ pé orí Láàrin àsìkò ni fàájì ni.
láàrin àsìkò ni.
Kó sì máa lọ ṣe tọ̀wáàfù. Alálàájì, ẹ gbìyànjú ká máa lọ ṣe tọ̀wáàfù fún gbogbo ìgbà.
Wọ́n sì máa wá kírun ní haram.
Kẹ̀sì máa wá kírun haram ní gbogbo ìgbà. Kẹ̀sì máa mú mi zẹ́mizẹ́mi púpọ̀.
Èyí tí mo fẹ́ kẹ́ ẹ sì pè wọ́n ṣàkíyèsí ẹ̀ kó tó di wípé a wà bọ́ sí abala tí a tún fi ṣe àlàyé yòókù fúnra wa nípa ọ̀rọ̀ hajj ni wípé àwọn ọlọ́rẹ̀ẹ́ ní Mọ́kà, àyọ̀wá ní yàrá táwọn wá sọ àwọn ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí, èyí tí ò bá làákàyè mu, èyí tí ò bá kíní mu. Wọ́n jọ gbéra sínú yàrá kan náà nínú hòtẹ́ẹ̀lì. Àwọn tó yẹ pé gbogbo ìgbà eléyìí ó bá sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ò wúlò. Ẹ bá pe àwọn jàmá wa.
Àkíyèsí ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì, dókítà, nítorí pé a máa ń sábà rí púpọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ gbọ́ ohun tánàbí wa Muhammad sọ ní man hajja al-bayta sallallahu alayhi wa sallam walam yarfuth walam yafsuq. Ànábì ní ẹnikẹ́ni tó bá lọ sí Mọ́kà tí ò bá sọ̀sọ̀kúsọ, tí ò hùwà bàjẹ́. Àwa náà mọ̀ pé èké ṣíṣe, òfófó ṣíṣe, oríṣiríṣi ní bẹ lọ́rùn. Ọ̀rọ̀ ilé ayé kọ́ la bá lọ sí Mọ́kà, kì í ṣe ọ̀rọ̀ Barca pẹ̀lú Real. Kò sí ohun tó kan Clasico lọ́hùn.
Fanfa tí ò sí.
Fàǹfà tí ò sí, ká máa báwọn èèyàn ṣe jìdá.
Wọ́n á sọ pòlítíkì tí ò wúlò.
Ọ̀rọ̀ òṣèlú, àbí ká wá dá yẹ̀yẹ́ èèyàn kan sílẹ̀, ó lè já àfa kan ni láwa bukalẹ̀, ká mọ̀ wípé inú ẹ̀ṣẹ̀ tá a ti fẹ́ jáde kó a kó nú ẹ̀ o. Ẹ wá wo owó tá a fẹ́ fà kalẹ̀ fi lọ.
Ẹ wo àlàáfíà tá a fẹ́ lò lọ́hùn, ẹ wo ọjọ́ orí tá a fẹ́ lò lọ́hùn, ẹ wo wàhálà tá a fẹ́ ṣe lọ́hùn, kó wá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu àti ìwà àti ìṣesí la fi bàjẹ́. Ọlọ́run má jẹ́ á pàdánù jàmá. Ẹ jẹ́ á rántí pé ó wà àwọn ẹnìkan náà lọ bí àwa náà o, tọ́lọ́wọ́ fún ọ lókàzí ọbẹ̀ o. Ìṣepọ̀ rẹ lọ ní ìṣepọ̀ ń lọ fúnra rẹ ni. Bó ti bí wọ́n ti ń lọ ni gbogbo èèyàn náà lóhùn, ṣùgbọ́n lọ́hùn ò ṣòro oore báyìí fún wọn. Ǹjẹ́ irú oore báyìí ẹ jẹ́ á mọ̀ pé ẹ̀dùn fọlọ́hùn. Ìhun tó gbọ́dọ̀ pọ̀ lọ́rọ̀ wa pé ká máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn, ká má ṣe fàǹfà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin náà tún máa ṣe dèbà, ẹ̀yin lẹ́ máa fà tó mọ kéwú, lẹ́ máa fà tí ò mọ kéwú. Subhanallah. Ọ̀rọ̀ òṣèlú ẹ jìnnà sí, ọ̀rọ̀ ilé ayé ẹ jìnnà sí, ọ̀rọ̀ àlùkìyámọ̀ ẹ máa béèrè ọ̀rọ̀ àwọn afá, ẹ sì máa tẹ́tí gbọ́ wá sí. Ìhun tẹ́ ẹ bá wálẹ̀ tí ẹ̀ka bá fẹ́ dọ̀rọ̀ lọ pé alágbájá jẹ́ arántí ohun tó àtòrí ẹ̀ wá láfi sọ pé ìpáyà Ọlọ́run ni kó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́, kọ́lọ́run má daṣẹ́ náà nù mọ́ wa ní ọwọ́.
Ǹjẹ́ báyìí ni a délẹ̀ fún àkọ́kọ́ ìpàdé wa ní tòní nípa ọ̀rọ̀ hajj àti umra. Àlàyé tí a kọ́kọ́ ṣe fúnra wa ní ìpalẹ̀mọ́ hajj, pàtàkì hajj àti iṣẹ́ àkọ́kọ́ tí a kọ́kọ́ ṣe tí a bá dé ìlú Mọ̀dínà àti tí a bá dé ìlú Maka. Ǹjẹ́ nípàdé wa ti èkejì, a máa tẹ̀síwájú nípa iṣẹ́ hajj pàápàá fún rẹ̀, bó o láti ṣe, kí làwọn iṣẹ́ tí a ṣe ń bẹ̀, kí a tó wá parí ẹ̀ sí rí ètò tíjọba gbé kalẹ̀ lọ́dún ní nípa ọ̀rọ̀ hajj, bó o ní ti ṣe ń lọ, bó o ní ti ṣe lọ. Kí Ọlọ́run ọba kí ọmọ ọbẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣe àlékún kàrámọ̀ gbogbo wa. Jẹ́ Sheikh wa bọ́ wa.
Akíyín lẹ́ẹ̀kan sí dòkítọ́rọ̀, Ọlọ́run kó bá wa kíyín, akíyín àfi kí gbogbo àwọn àfáà tí wọ́n ti gbàgbé kọjá, kọ́lọ́run kí ó má dùn wọn ládàá yìí, àtàwọn àfáà tí ó tún máa gbàgbé kọjá. Ẹ kú ìlò àsìkò fún Islam, nítorí pé gbogbo àsìkò yìí Islam náà là ń lò fún. Tó bá di àlùkìyámọ̀, Ọlọ́run já ṣàbámọ̀ rẹ̀ pé tá a bá ti mọ̀ yóò ti jù báyìí lọ. Ọlọ́run jẹ́ kí ilé wa rójú, kọ́nà wa rójú, àwọn aya wa Ọlọ́run dá wọn sí fún wa, àwọn ọmọ wa Ọlọ́run kó yí wọn fún, àwọn òbí wa, àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá àforíjì wọn, àwọn tó kù láyé Ọlọ́run bá ṣe àlékún àlùbáríkà wọn, ọjà tí wọ́n wá dá kalẹ̀ Ọlọ́run má sọjà náà dáwóró. Báwa bá ń bẹ láyé, jẹ́ kọjá náà máa kún, tá a bá ti lọ tán jẹ́ kọjá náà máa kún. Àwọn tí ń ṣiṣẹ́ léṣe rí tẹlifíṣàn súnà, aṣàdúrà fẹ́yìn náà, Ọlọ́run má ṣe gbàdúrà yìí lékún dáadáa. Àwọn tó wá jẹ́ tó wọ́n po kókó kalẹ̀ tá a mú, tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, tí wọ́n dá owó kalẹ̀, ẹ Ọlọ́run wọ́n dà lámọ̀rí ọ̀rọ̀ wọn rò. Ìgbésí ayé wọn ti tó jàmá, Ọlọ́run má jẹ́ kó fi ká àbámọ̀ gbó bẹ́ẹ̀ nù. Àbámọ̀ rẹ ni kò jẹ́ kó ṣe, kọ́lọ́run fa àlùbáríkà sí ohun tí wọ́n ná, èyí tó tún kù tí wọn ò ná, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí wọn láti tóbi Ọlọ́run àti àjùlọ. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, àṣàdúrà fẹ́yìn náà, Ọlọ́run má ṣe lékún dáadáa yín, lékún ìmánì yín, má jẹ́ kó jẹ́ wáàsí tẹ́ gbọ́ tí ó takò yín lálùkìyámọ̀, tí ó jẹ́ wáàsí tẹ́ gbọ́ tí ó ṣe sábàbí oríire yín láyé àti àlùkìyámọ̀. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.